Hello, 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 hello. Ẹ̀yin èèyàn mi, ó mà lágbára o. Àwọn túláàsì àwọn tí kábíyèsí kó kún ààfin. Hey, kábíyèsí, kábíyèsí ń ṣe bẹbẹ o. Kábíyèsí, Ọlọ́run ló mọ nǹkan tí kábíyèsí fẹ́ fi àwọn people yìí ṣe nínú ààfin yìí o. Ọlọ́run ló mọ nǹkan tó fi wọ́n ṣe o. Ṣé orí bíbẹ́ ni òògùn orí fífọ́ ni tó fi di pé kábíyèsí ó kọ̀ jálẹ̀, tó fẹ́ fi hypertension para wọn láì ṣe kábíyèsí, tó fẹ́ fi hypertension pa ara wọn láì ṣe Naomi? Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Àwọn people yìí, Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run ti wò pẹ́ tó. Ọlọ́run jọ̀ọ́ nínú àánú ẹ̀. Wá dìde ìrànlọ́wọ́ fún Naomi. Wá dìde ìrànlọ́wọ́ fún Naomi. Ah, eléyìí tán tún gbé jáde lẹ́nu ijọ́ mélòó yìí, ó lágbára o. Pẹ̀lú bá ṣe sọ pé kábíyèsí wà powerful, pé erin ńlá ni kinní kan ńlá. Àìmọye nǹkan tí kábíyèsí wà ní in charge, àwọn kinní rituals tán ti wà rẹpẹtẹ tí kábíyèsí tó wà ní ìkáwọ́ kábíyèsí. Ṣé apá kábíyèsí la máa ń sọ pé kò wá ká àwọn ọmọbìnrin wọ̀nyí? Ah! Ah! Àwọn àgbààgbà àìmọye, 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 almost 600 kìíní kan ló wà ní ìkáwọ́ kábíyèsí. Nínú àwọn tó ń sọ pé shrine, gbogbo agbára kágbára, gbogbo agbára tó jẹ́ pé wọ́n ń gbé sí ìkáwọ́ kábíyèsí. Kábíyèsí ò rí nǹkan kan ṣe fún àwọn olórí yìí tí kábíyèsí yìí maintain wọn sí ààfin, tó ń fi òróró pa wọ́n lórí, tó ń ṣèdí ṣìn, tó ń ṣèdí ṣìn. Gbogbo nǹkan tó ń ṣe fún kábíyèsí kò sí ìtò ká lára, kò tiẹ̀ sí ìtò dùn, kò tú nǹkan kan kúrò lára kábíyèsí. Débi pé kábíyèsí wá lajú lẹ̀, àwọn olórí èṣù bí èèyàn, àwọn obìnrin èṣù bí èèyàn, àwọn èèyàn bí èṣù tó kó kún ààfin. Wọ́n mà tún ti gbọ́nà míì yọ. Ojoojúmọ́ non plan, non plan. Èyí tán pè ní ìgbín tiẹ̀, ìyẹn ò tiẹ̀ rọ́nà lọ mọ́. Gbogbo owó orí burúkú tó ń gbé, tó ń pa, ó fi ogun ló fi ń ṣe nítorí Naomi. Ogun ló fi ń ṣe nítorí kábíyèsí. Ah! Kábíyèsí ti gbéra tó ju agbára ẹ̀ lọ o. Kí leléyìí? Kí ni ká wá sọ? Odindi kábíyèsí, odindi kábíyèsí, the first monarch in Yoruba land ní Odùduwà, ní àwọn obìnrin, àwọn obìnrin bìnrin àtẹ̀yìntọ̀. Ah ah, kí ló dé? Bẹ̀sì tí wọ́n ní fún line tí wọn o, kán wá sí line Ọlọ́run. Kábíyèsí náà dà láàmú, wọn ò dá Naomi láàmú. Ọkàn Naomi ó dúró gidi digbí. Bíbélì sọ pé kò sí ohun ìjà olóró kan tán lè ṣe sí ọmọ Ọlọ́run tó máa pa lára. Bẹ́ẹ̀ ni kí kábíyèsí ó tó kò fẹ́ fi Naomi lẹ̀. Naomi kẹ̀dẹ̀ rèé, kábíyèsí ní kò gbọdọ̀ fòun lẹ̀. Kábíyèsí, ah, hey, a máa rírí, a máa rógò bẹ́ẹ̀ tí Ọlọ́run wá báwo lẹ ṣe fẹ́ wò pẹ́ tó kẹ́ wá deliver Naomi kúrò nínú wàhálà ìdààmú. Àwọn olórí túláàsì yẹn ni o, wọ́n ti lọ gbé tape sex jáde o fún kábíyèsí o. Àmọ́ ibi tán ti rí o. Wọ́n ní ṣèbí kábíyèsí sọ ó ń trust ìyàwó ẹ̀, ṣèbí ó ń trust Naomi. Níbo ni Naomi ti rí sex kìíní? Ẹ wo ọkùnrin míì, ẹ wo kìíní kan, wọ́n ṣàṣe lábalábá. Wọ́n ní sex tape. Àwọn náà mọ bọ́n ṣe ń ṣe o. Bẹ́ẹ̀ tá máa ń gbọ́ tó ń sọ, wọ́n á mú orí ẹnu, orí òǹtọ̀hún, wọ́n á gbé sí orí image kan. Wọ́n á ní Naomi ló ń ṣe yẹn. Tí kábíyèsí bá gbọ́ gbogbo ẹ̀, kó sọ fún wọn pé òtún bá ń tẹ́ òfu ọjọ́ kejì ọjà. Ẹ kúrò níwájú mi, gbogbo ẹ̀yin ẹni ìparun, ẹ̀yin ẹni ègbé tó jẹ́ pé kò lè ever benefit life wọn títí ayé máa fi parẹ́. Àwọn eléyìí tí ẹ ti kú, wọn sì gbé wọn sìn. Àwọn túláàsì tí kábíyèsí tó ń da òróró sínú sí lórí ní ààfin. Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ó ní nǹkan tí kábíyèsí fi wọ́n ṣe. Ó fi wọ́n ṣe nǹkan ni. Ẹ̀yin èèyàn mi, ẹ bá gbàdúrà, ẹ túbọ̀ máa gbàdúrà. Ẹ máa gbàdúrà torí Ọlọ́run gbọ́. Ẹ̀yin olólùfẹ́ Naomi, ẹ máa gbàdúrà torí gbogbo àdúrà yín ó ṣẹ lórí Naomi. Wọn ò lè rí nǹkan kan ṣe fún Naomi.
Àwọn ganan máa ṣubú dànù. Ó ń bọ̀ wá, Ọlọ́run kò ń yá. Ṣùgbọ́n gbà tó Ọlọ́run bá máa dé, ẹ̀yin olódodo lọ́lọ́run máa wà. Àwa tá à ń gbé nínú Jésù, Jésù ń bẹ fún wa. Kò sẹ́lòmíràn mọ́ tá a lè gbẹ́kẹ̀lé bí kò ṣe Ọlọ́run alágbára gíga. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. Ọba mi ò gbéni níjà kẹ́rù òbò níjà. Yóò túbọ̀ máa gbé Naomi níjà. Wọ́n ní Naomi ní ẹni tí tó wà ní kinní tí wọ́n gbé sex kinní fún. Ẹ ṣáà ti mọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ ti mọ gbogbo àwọn story wọ̀nyẹn. Wọ́n ní Naomi fẹ́ sun ẹkún, ó fẹ́ sun ẹ̀jẹ̀, pójú ẹ̀ fẹ́ yọbọ́. Ìyẹn la tún ṣẹ̀ gbọ́ ní internet space ní nǹkan tí àwọn olórí yẹn tó wá fẹ́ ṣe fún. Wọ́n ní Ìgbì àti Ebony ló ṣe kinní yẹn. Àwọn náà plan kinní yẹn tó ń gbé lọ fún kábíyèsí. Lórúkọ Jésù, kábíyèsí ò ní ogun, agbára òkùnkùn kan kò ní ṣe mọ́ kábíyèsí lára. Kò sí nǹkan tó máa lò fún kábíyèsí this time around tó máa ṣẹ́ tí kábíyèsí máa lè gbàgbọ́. Ó máa ṣe o. Irọ́ náà ń pa, irọ́ lóṣù ń pa, irọ́ làjẹ́ ń pa. Jésù ni bàbá Naomi. Jésù náà, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, á gbèjà Naomi títí dópin. Bàbá mi àtọlọ́run mi, ẹ dìde nínú agbára yín, kẹ wá gbèjà fọmọ yín jà. Kẹ wá ti àwọn ìgbèkùn sínú ìgbèkùn, kẹ wá so wọ́n mọ́lẹ̀ lágbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀yin èèyàn wa, kó máa ní kí n gbé wá fún gbà yín o, kí n gbé wá sétí gbọ́ yín o, pé nǹkan tá a tó rí gbọ́ lélẹ̀. Ǹjẹ́ wọ́n ti ṣí báyìí? Wọ́n ti pòfo torí kì í ṣe ti Ọlọ́run ní gbogbo irọ́ tó ń pa mọ́ Naomi. Mo ní ṣé ńgbà tí Naomi wà nínú oyún ni kinní yẹn ṣẹlẹ̀, àbí nígbà tí ó bímọ àti èyí tó bímọ yìí, níbo náà ti lọ rí nonsense gbé wá? Àwọn ò ṣe ṣe látijọ́ ìkan gbé wá, wọ́n náà ṣẹ̀ṣẹ̀ rí. Ta ló lọ kámẹ́rà Naomi àtọkùnrin níbi tí wọ́n ti ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Àbí ta ló? Ó yẹ kí kábíyèsí mọ̀ pé set up ni. Ẹ̀yin olórí, ẹ ti ṣì, torí kò sẹ́ni tó máa gbà yín gbọ́. Kò sẹ́ni tó máa gbà yín gbà tó bá kì yín mọ́lẹ̀ tí táwọn alálẹ̀ tó so yín mọ́lẹ̀ bí ẹran léyà. Ẹ tún máa pariwo, "Naomi gbà wá o, Naomi jọ̀ọ́ o, Naomi wá gbàdúrà fún wa." Ẹ wá kẹ́sẹ̀ lẹ́sẹ̀ gbogbo àwọn ẹbí tẹ ní, àwọn ẹbí tó mẹ̀tọ́ tó yẹ kán sọ fún yín pé ọ̀nà parun lẹ̀ ń lọ yẹn, má tà wá náà, ẹ má ti àwọn náà sí ibèbè ìparun. Àwọn family yẹn àwọn tó kẹ́sẹ̀ lẹ́sẹ̀, wọ́n á máa dé ẹnu ọ̀nà Naomi. Naomi ló ní máa sọ pé òun ló mọ̀ kí ló ń wá, kí ló ń wá níwájú Naomi, kí ló ń wá nílé Naomi. Gbogbo ìtàn ti ṣe tó ti ju gbogbo èyí tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́, kò ju fún Naomi, kò tún pọ̀ ju eléyìí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ fún Naomi. Ńgbà Naomi bá tó wá tún bẹ̀ lẹ́bẹ̀ẹ́ ẹ̀bẹ̀ dìde rìn, òun náà tó sọ pé jẹ́ kóun tún lọ gbàdúrà fún wọn. Kí ló dé? Kí ló dé? A dúpẹ́ pé Naomi tiẹ̀ ti ń jára ẹ gbà díẹ̀díẹ̀. Ó ti ń gbára ẹ̀ lẹ̀ díẹ̀díẹ̀. Àwọn ogun ọ̀run wọ́n á túbọ̀ ṣàánú fún ẹ, Naomi. Wọ́n á túbọ̀ gbé ẹ níjà. Agbanilágbàtàn lọ́lọ́run. Ọlọ́run á gbà ẹ́, á gbà ẹ́ pátápátá. A ti fi wọ́n lé Ọlọ́run lọ́wọ́. Kábíyèsí, a ti fi gbogbo àwọn tẹ́ ń bọ ní ààfin yín, àwọn olórí tẹ́ ń bọ láàfin, tẹ́ sọ pé olórí, àárí ibi tí gbogbo yín fẹ́ ṣe tó máa sìn yín dé. But àdúrà tá à ń gbà ni pé nǹkan kò ní ṣe kábíyèsí, nǹkan kò ní ṣe Naomi, nǹkan kò ní ṣe àwọn ìbẹta, nǹkan kò dẹ̀ ní ṣe, kò ní ṣe Tádé ní ká wò lágbára Kristi Jésù Olùgbàlà. Àá, ọba mi àtọlọ́run mi. Ó dúró lórí Kristi àpáta, ilẹ̀ mìíràn iyanrìn ni. A fà wọ́n lé yín lọ́wọ́. Ọlọ́run ìyanu, ẹ jẹ́ kí a máa bá ètò bọ̀. Àṣírí wọn, Olúwa má yẹ kó bò. Kíákíá kíá kẹ́ tó ná àṣírí wọn. Naomi, tó bá wùn ẹ́, kó tún lọ máa gbàdúrà fún wọn. Bẹ́ẹ̀ tí mo mọ̀ pé Ọlọ́run tó ń gbè yín níjà, á túbọ̀ gbè yín níjà. Àṣeyanjú ni, kò ń ṣiṣẹ́ ẹ̀ láàbọ̀. Ẹ̀yin èèyàn mi, wo, mi ì ní sọ ju bẹ́ẹ̀ lọ, àní fi torí àwíjàre kí tán lọ tán lẹ́nu. Ẹ ṣé gan, bá mi share, kẹ́ bá mi like, kẹ́ ẹ bá mi subscribe.
Ẹ ṣé gan. Tó bá dẹ̀ kù, kẹ́ bá mi fi sí comment section. Ẹ̀yin èèyàn mi tó sẹ́lẹ̀ńkẹ́jọ tó yẹ máa ń tètè yé yín. Mo ní kí n sáré gbé eléyìí sí wa létí. Later, a tún máa fún yín ní àwọn nǹkan tó bó tún ṣe máa yé wa sí. Jésù Olúwa wa. Amen. Ẹ ṣeun. Bye.